Ṣé bullish pin bar ni tàbí bearish pin bar? Now, ẹ ká tún wo ìmíì tó yẹ pé a tún lè ní, tó yẹ pé ó tún lè fara mọ́ tàbí ó tún lè fẹ́ jọ bí pin bar tí à ń sọ yìí. So a ní láti mọ̀ ìyàtọ̀ so that a bá ti ń wo chart wa, à á lè dá wọn yàtọ̀ síra. A ní máa gbé àìná fún òjò, a ní máa gbé òjò fún àìná. Ẹ káàárọ̀ sí. Now, ní báyìí, tẹ́ bá wo candlestick tí mo fẹ́ yà síbí, kí lẹ ṣàkíyèsí ń bí? Ẹ ṣe, ìrù àti orí wọn fẹ́ dọ́gba. Tí ìrù àti orí bá ti fẹ́ dọ́gba, kò ń ṣe pin bar ni a máa pè o, orúkọ míì tí ń wọlé. Eléyìí la máa pè ní reversal bar. Reversal bar. Now, ó wá lè jẹ́ bullish reversal bar tàbí bearish reversal bar. Báwo la ṣe máa mọ̀ bóyá bullish reversal bar ni tàbí bearish reversal bar? Now, ṣe rí, tá a bá fẹ́ lo reversal bar, number one ni pé tá a bá ní candlestick tó rí belé yìí, a lè pè ní pin bar, kò ṣeé ṣe. Now, nǹkan tí candlestick ń sọ fún wa pé tó bá ṣí ń bí, tó lọ sí ìsàlẹ̀, tó padà síbi tó ti ṣí, tó wá parí sí apá òkè ń bí, kí ló ń tọ́ka sí? Ó ń tọ́ka sí wípé àwọn tí wọ́n tà wọ́n sún lọ sísàlẹ̀, àwọn tí wọ́n rà wọ́n wọlé, wọ́n ṣe kí ni? Wọ́n jala padà lọ sí òkè. So gbogbo bí máa jẹ́ green. Tá bá tún wá ní mi torí belé yìí, tí bí pupa, tá lè sọ fún mi ibi tí open, ibi tó ti ṣí máa wà, àti ibi tí close, ibi tó ti parí sí máa wà? Ẹni ó máa bẹ̀rẹ̀ ní àtòkè. Ẹ̀hẹ́n. Now, ṣe bá rántí ní ẹ̀kọ́, mo sọ fún wa pé colour tàbí àwọ̀ tí a ní ní orí pin bar pé kò matter, but ní reversal bar ó matter o. Tẹ bá rántí nípa ilé tí mo yà fún yín, tí mo ní pé pin bar, tá bá ní pin bar tí eléyìí bá jẹ́ green, tí eléyìí wá jẹ́ pupa, tí mo ní pé kò mean pé iṣẹ́ ọ̀kan ni wọ́n ṣe pé, but eléyìí ṣe kí ni, ó ní agbára ju eléyìí lọ, but orúkọ ọ̀kan la máa pè wọ́n. Bó ṣe wá ní tẹ́lẹ̀ yìí, òfin ẹ̀ yàtọ̀. Òfin ẹ̀ sọ fún wa pé ṣẹlẹ́lẹ̀ tó green yìí, òun ni a máa pè ní bullish reversal bar. Eléyìí a lè pè ní bullish reversal bar torí pé ó pupa. Tá bá dẹ̀ tún wo ara tí pupa yẹn ní, ó dọ́gba tó ìrù yẹn, so a lè pè ní bullish reversal bar. Eléyìí ni a máa pè ní bullish reversal bar. Bullish reversal bar. Ṣẹ̀rí bar tí mo ń sọ yìí, candlestick náà ni ó ń jẹ́, but tá a bá fẹ́ pe candlestick, a lè sọ pé bar. So tá a bá ṣe ń gbọ́ pé bar, bullish bar, bearish bar, doji bar, reversal bar, candlestick náà ni à ń pè ní bar. Ẹ pẹ́ dé class, why? Kílẹ̀ sọ? Ah, ibi tẹ́ ń gbé jìnnà. Níbo lẹ́ ń gbé? Ẹni Olóńdé. Báwo ni Olóńdé ṣe jìnnà sí Mọ́kọ́lá? How many? 1 hour journey. Wow. Soon ẹ ní oore ọ̀fẹ́ láti máa attend the online tá bá ti parí first physical class session wa fún a month tán. So ṣe rí báyìí, so a lè pe eléyìí ní bullish reversal. Eléyìí la máa mú as bullish reversal. So tá bá nìkan jẹ́ bullish reversal, a ní láti rí agbára bullish reversal yẹn. Reversal sọ fún wa pé nǹkan tó yí padà lójijì, so a gbọ́dọ̀ rí òjijì bullish yẹn. So òjijì bullish yẹn òun ní. Now, bí òjijì yẹn bá ṣe tóbi sí, òun ni candlestick yẹn ṣe máa ní agbára sí. Náà nígbà míì, a lè rí kan tó máa rí belé yìí. Ẹ máa wò kan, tá bá rí kan tó rí belé yìí àti kan tó rí belé yìí, eléyìí ó ní agbára ju eléyìí lọ. Kò tá bá wo orí àti ìwé eléyìí, wọ́n fẹ́ dọ́gba, bọ̀ eléyìí orí ẹ̀ ó gùn dáadáa ju ìrù ẹ̀ lọ. So irú eléyìí la máa gbà wọlé as bullish reversal bar.
Mo nígbàgbọ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán ní ojú àwòrán yìí. Láti lè máa rírú àwọn fọ́nrán bíi eléyìí wò sí, ẹ tẹ̀lé wa ní orí YouTube, Facebook, TikTok, Thread, Instagram àti X. Láti lè wá rí dájú wípé platform Chart Empire Trading Academy ni ẹ ti ń wo àwọn fídíò wa, ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram, +234 906 020 1255. Ẹ jọ̀ọ́, a kì í ta AI, a kì í ta bot, a kì í sọ wípé kí àwọn èèyàn mówó wá pé a máa bá wọn ṣe ìdókòwò. Ẹ jọ̀ọ́, àwa kọ́. Fọ́nrán tí ẹ bá ti rí tó di pé ẹ ṣèpinnu, ẹ máa chat wa, ẹ máa pè wá ní orí +234 906 020 1255. Ẹ bá a máa pín àwọn fọ́nrán wa. Tẹ bá ń pín àwọn fọ́nrán wọ̀nyí, àwọn algorithm platform tẹ ti ń wò á bá a máa pín, á bá lè máa tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́, nítorí pé pípín sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ti wò. Bẹ́ẹ̀ náà ni ẹ bá a máa comment ní orí àwọn fídíò wa. Àwọn kan tẹ̀yin bá ṣe àkíyèsí bóyá àwọn kan tó yẹ ká fi sí ni tàbí àwọn àyọkúrò, ẹ jẹ́ kí a mọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ máa fìfẹ́ hàn, ẹ máa like àwọn fọ́nrán wa. Ẹ ṣé. Láti lè wá darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy, àwọn nǹkan tẹ́ ní láti ṣe ni wípé ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram, tàbí kẹ́ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè tútù wá darapọ̀ mọ́ Free Trading Signals Community wa, ẹ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè wá lo broker tí ó máa fi ọkàn yín balẹ̀, broker tí ò ní gbówó yín sá lọ, broker tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi òǹtẹ̀ lù, tí ó wà license, tí ó wà regulated, transparent broker, broker tó jẹ́ pé tẹ́ bá fẹ́ wọnú ọjà, kíá wọ́n ti gbé yín wọnú ọjà. Tẹ́ bá tún fẹ́ jáde pẹ̀lú owó yín, pápápá ẹ ti jáde. Bẹ́ẹ̀ ni, ẹ lo HFM Market, broker olótìtọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá lo link HFM Market tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè, ẹ ní àǹfààní sí 100% welcoming deposit bonus offer. Ìyẹn ò tún wá parí síbẹ̀, ẹ tún ní àǹfààní láti darapọ̀ mọ́ VIP Trading Signals Community wa, ìyẹn tẹ́ bá lo HFM broker registration link tí a fi sí abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. A máa rí yín o nínú àwọn fọ́nrán wa tí ó ń bọ̀ ní ọ̀nà. +234 906 020 1255. Ẹ chat wa ní WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.